It is the segment of education. No, the program is E to the M to the P. The aspect of E is the education. And I'll be teaching us so many things. So many people are calling, so many people are watching us live on Facebook. If you are listening or watching this video, watching this program live, you can just share. Share and like. Share it so that the application will recommend this program and many people will watch it. All right, share it very well. Ma share it that. Make sure that you are sharing it, and there's a gift for you as you share it. Okay, the program still go on. E to the M to the P, E to the M and to the P. EMP is the program. Let's pick this person, second person, and let's call it a day here. Hello, the caller. Hello, I'm there. Who is there?
EMP.
Classroom and Show. Who is there?
Nífẹ̀mí.
Nifemi. Very good. Nifemi what?
Ọdúntàn.
Nifemi Oduntan. You already marked. You've marked your register. Very good.
Yeah.
We move away from marking of register. Thank you very much for calling in. If you are listening to us live, this is LeadCity 89.1 FM. Níbẹ̀ la ti ń ró, tá à ń rọ̀ bí òjò, tá à ń ró bí ẹ̀dùn. Ọlọ́run ló jẹ́ ó rí bẹ́ẹ̀, agbára wa kọ́, and we return all glory to that Ancient of Days. All right, today I have seen one challenge that so many people. Last week, someone called me and said, well, you came to a particular organization some time ago and you sensitized our students on public speaking and public writing. And I was added to the WhatsApp group to teach them more. But I was too busy. And okay, I said, okay, listen to the program today and we will make sure that we treat that aspect today. It is public speaking and public writing. For example, if you're going for a debate and they ask you to pick a question and to support or either oppose, you are to propose or to oppose. That's what you're doing in the debate. I want to let you know that you need to tell us the topic after observing the protocol. Now, if you are writing it, every protocol will start with a capital letter. For example, the chairman, T will start with the, and chairman will start with C. You start all the names of the protocol in capital. The chairman, and after that, you talk about the accurate timekeeper, the panel of judges, the co-debaters. It's not co-debaters. Actually, the both of them are pronounced the same way. On the corner of him pronounce méjèèjì, you pronounce it as code, I mean co-debaters. And the two, if you say debaters, just like doctor, doctor and teacher, the same sound. Doctor, teacher. The sound there is the schwa sound, that weakest vowel, the vowel sound that is the shortest and very weak vowel that looks like letter E that is turned upside down. If you're watching me live, it's written like this. So that is the sound there. So the same thing with co-debater. It is not co-debater. It is not OR. Neither is it, it is not OR. It is ER because it's from the word debate. So after observing that, you make sure that, after observing your protocol, you make sure that you are strictly talking about the topic and stating what you are going to say. Maybe you're opposing or you are supporting. It's either you're proposing or you're opposing. So you pick one. I'm here to support the motion, which states that teachers are better than doctors. Now, you can pick any point, but make sure that you have your outline. Your outline is a summary of what you're going to write. The sentences. Each of the paragraphs will have one sentence each, the topic sentence. So those sentences are written out as your outline before you write your essay or before you give your speech. Make sure you jot out your point and you develop it more. So now, I want to let you know that after this, your write-up, when you are done writing it, then you speak it. See, if you want to give a speech without writing, it's not advisable. So every written, every spoken, public speaking entails speech writing. You must have written it first before you say it out. Please cultivate the habit of writing so that you will have your point and you have rehearsed your points very well. Now, on debate, I want to let you know that it's very important, it's sacrosanct, it's expedient, it's very pertinent that towards the end of that paragraph, maybe second to the last paragraph, you know the last paragraph is the conclusion. Towards the end of the paragraph, Pick a point that negates what you have been talking about since. Pick a point that negates what you have been talking about. For example, you have been talking about teachers are better than cobblers. Fine. Towards the end, you just say, okay, some people may think, or you say your partner has thought that cobblers are more important than teachers because without shoe, better than teachers, the person may have more points than you. It's fine. You just go to the end and say, okay, my partner initially said without cobblers, teachers will not be able to wear their shoes. You can tell them and say, okay, now, without cobblers, that's what my partner said. But I strongly disagree. And I put it to you that teachers, I put it to my partner that teachers, my co-debater, I put it to him or her that teachers need no cobbler before they can teach. Listen, you are saying without cobblers, teachers cannot teach, that they need to wear shoes. Let me tell you, you can have teachers that can teach online. In short, you don't need to watch their shoes. You don't need to see them. As Mr. Balogun or Segun Balogun is teaching on radio now, you can't see my legs. So even if I'm without shoes, I can still talk about my point. What I'm saying here is this: you pick a point that counters what you are talking about, then you look for a better point to overrule it. By the time you can do that, then you have more points. And you conclude telling them that you hope you have been able to convince them. Please avoid saying, I hope I've been able to convince and not to confuse. In the first place, you don't need to confuse them. So don't bring what is not necessary up. I know so many teachers have taught you that you say, I have been able to convince and not to confuse you. And at the level, some of the students will make mistakes. All right. So I want to tell you that please, you don't do that. Just go straight to your point and defend it. Now, before you can give a good public speech, you need three things. Number one, you must work on your intonation. Now, if you call in and you win a prize today, I'm going to give you, some of our sponsors will give you some gifts. All right. I want to mention three things and you're going to tell me back. One is you must observe your enunciation. Enunciation simply means the opening of your mouth wide for clarity. Let your words be clear so that people will be able to hear you. Ó wà níbẹ̀ yẹn, o fẹ́ give speech, o fẹ́ sọ̀rọ̀ ńta bíi pastor ni, bíi olórin ni. Make sure pé ọ̀rọ̀ ẹ ó jáde, mọ̀ pé o gbọ́dọ̀ mọ language tó ń sọ̀rọ̀ lórí ẹ̀ dáadáa. Mọ Yorùbá yẹn dújúdújú, jẹ́ kí Yorùbá yẹn kó jẹ́ Yorùbá pọ́nbélé, má jẹ́ ó lábùlà. Tó bá dẹ̀ fẹ́ máa fi àbùlà sí bí mi ṣe máa ń ṣe lórí ètò yìí, because my listeners are mixed, so I have to code mix, alright? So tó bá jẹ́ pé wọ́n fẹ́ sọ Yorùbá pọ́nbélé, rí i pé o mọ àwọn òwe, àwọn àkànlò èdè. Be versed in that language you are talking about. Now, number one is open your mouth clearly, enunciation. Number two is intonation. When you're speaking, make sure you're observing rising and falling tone. If you are rising and you're falling in your tone, then you are giving a very good speech. And lastly, make sure you are following the concept of the right pronunciation. Pronounce your words correctly. Don't say market, market. Mama sọ̀rọ̀ lọ́kọ̀ ní ẹ, I went to the market and I bought the ticket that I would take to the suite. I will take to the suite in the hotel room. No, you have pronounced those words wrongly. Actually, the spellings may be right, but your pronunciation is wrong. Make sure you're pronouncing your words correctly. The right one is to say that I actually moved from my house. I moved from my house and I went to the market. It's not market. It is market. I moved to the market and I obtained my ticket. Ticket. Now, it's not ticket. It is ticket. It's not bucket. It is bucket. It is not market. It is market. It's not rocket. It is rocket. All right. It's not bullet. It is bullet. Bullet. It's not bullet. It's bullet. Why? Because the primary stress are not in those ET words. So you will have the vowel number 2 to replace them. Don't worry. In the next class, I'm going to teach you the 12 vowel sounds proper so that you understand all this very well. So today, if you have any question, you can call in. The number to call in again is 081 08 80 2656. You can say it as 081 08 80 2656. Or you can call my number too, and I'll give you the number later. You can call my number to ask me any question after the class, and I will answer you. And I can add you to the EMP fan page. My number is 080 6642 7070. 080 66 42 70 70. 080 66 42 70 70. Write it down. Mail me on WhatsApp. Mail me, and you can follow at Segun Balogun EMP as well. So quickly, because of our time, we move away from this segment.
Sinto on the mix.
EMP Education, EMP Music, EMP Presenting, EMP Segun Balogun, E Education, M for Music, P Presenting, with Segun Balogun, EMP Dynamic Ocean, EMP Education, E.
All right, before we move away from the segment of education, let's quickly talk about some of our schools that have tried to say, okay, let's give some people that get answers, let's give them some gifts, because it's not about us. Any gift we give you is some people that are doing that. So I want to appreciate at this moment, all right?
Radio, teaching the seven aspects of English with interviews for schools and educational bodies home and abroad. Hey, bringing the classroom on radio, teaching the seven aspects of English with interviews for schools and educational bodies home and abroad. EMP Education, EMP Music, EMP Presenting, EMP Segun Balogun, E Education, M for Music, P Presenting, with Segun Balogun, EMP. M for Music, teaching music rudiments, learning musical instruments, ear and voice training with interviews for musicians. I said teaching music rudiments, learning musical instruments, ear and voice training with interviews for musicians. EMP Education, EMP Music, EMP Presenting, EMP Segun Balogun, E Education, M for Music, P Presenting, dynamic with Segun Balogun, EMP. P Presenting, emphasis on people factor, sensitising the people, instructing the people to live a lifestyle worthwhile. Segun Balogun EMP will take you there. You need to pay the price to soar like an eagle. Spirituality, integrity, responsibility, ability, and originality without iniquity. Here will take you there. Segun Balogun EMP is here for you. EMP Education, EMP Music, EMP Presenting, EMP Segun Balogun, E Education, M for Music, P Presenting, with Segun Balogun, EMP.
Okay. Now, what is the name of that school that is decided to sponsor some of our people that will get the answer today? The name of the school is TPCA. Now listen to this and comment about it. Let's go there.
I have a good news, it's the premier cornerstone.
Oh, yes. Okay.
This school is known for all-round excellence.
Yes, sir.
No malpractice, no failure at all. Top-notch facilities and morals. At TPCA, we are the best. TPCA, we are the best. Oh, oh, TPCA, we are the best. TPCA, we are the best. Oh, oh, TPCA. The premier corner.
Cornerstone Academy is at number 52, Lane 12, Dalute, Arapaja Road, Odo-Ona Elewe, via New Garage Challenge, Ibadan, 08065307832. TPCA, Molding Future Leaders.
One, two, yo. SMI Beauty Place. Number one, we are only beauty rules.
Oh, yes.
Opposite Gas Filling Station, Lagos Expressway, Lawa, New Garage, Ibadan, SMI. Oh, yes. We get boutique, unisex salon, unisex accessory, manicure, pedicure, makeup, and gele tó gayata, eyelashes extension. We get human hair and wigs, pink lips kits, and general training. Your satisfaction is our pride.
For our boutique.
Your satisfaction is our pride. For our boutique. Your satisfaction is our pride. Your satisfaction is
All right, my country people, follow us on Instagram at SMI_beauty_place, 0814 017 3445. SMI Limited.
A ti padà síbí náà nìyẹn. It is not our doing, it is the Lord that is doing it. All right, we just mentioned two and one of our sponsors. The first is the Premier Cornerstone Academy. Hey, we have seen so many schools. We have seen so many schools. When I'm saying I have seen so many schools, èmi mọ tí mò ń sọ. Ẹ wo, àwọn iléèwé kan wà, wọ́n tóbi, wọ́n lóókọ, they are so popular, they are so big, and they have spent so many years, 30 years, 40 years, but it doesn't matter. With my experience of teaching for many years, like let's say 14 years of teaching English language, I have seen that there are so many big schools that are always engaged in malpractices. Exam malpractice lọ́pọ̀lọpọ̀ fi ń jẹ́ kọ́mọ máa mọ̀wé. They will just have their results and they will posting it. Àá mélòó nínú wọn ló lè fọwọ́ sọ̀yà pé aláwọn tó ṣe dáadáa tó wà o? We know some that are real, but there are some wọ́n máa ń sọ wípé ẹ àwọn náà ló ṣe é, we have taught these children and they are very brilliant. But I want to tell you, mo fẹ́ fi ọwọ́ sọ̀yà, there is a school known as the Premier Cornerstone Academy, and that is TPCA. It is located at Dalute, Lane 12, number 52, Arapaja Road. That's along Akala Express, this new garage, Odo-Ona Elewe, all this area, you know the school is at Dalute, and the number is there. You can call the number. It's a very good school, and their summer too starts this August. Everybody is doing summer, but this summer is one is a special one. You can call the number. I will give you the number, and you will listen to it. I want you to call the number and ask questions. Okay. And before we move away, also, I want to talk about this second. This is SMI Beauty Place. It's located around this area too. It's not far away. Kò jìnnà síbi tá a wà ń bí, kò jìnnà sí toll gate ń bí. Ẹ mọ̀ ibi tó ń pè ní New Garage, ẹ̀hẹ́n, níwájú Gastab ń bẹ̀ wọ́n, níbẹ̀ ni ọ́fíìsì wọn wà. Ẹ rí SMI Beauty Place. Ìwọ tó o bá rò pé o kàn ń kọjá òun rí, ẹ̀hẹ́n, Segun Balogun is telling you that that's the best place for you to be. You can shop there, boutique, and every other thing. In short, training, manicure, pedicure, makeup, and gèlè. Àwọn gèlè tó yí bóbó tó gẹ̀ẹ́sìkẹ́ tó gáyàtà. Eyelashes extension. Everything is there. Just enter. Female clothes and male clothes. You enjoy yourself, and it's not so expensive. You can barb, you cut your hair. You know, it's wrong to say barb. That's one of the things I want to let you know before we move to the next segment. Make sure that you say, "My barber cuts my hair," not "My barber is barbing my hair." There is no verb as barber. I mean barbing. There is no verb as barbing or barb, but we have a noun as barber. Yellow ṣó ń gbọ́? Yellow rèé lẹ́gbẹ̀ẹ́ mi. Bọ̀bọ́ yìí, ó lu gángan. Ó lu gángan láyé wọ́n ń gbọ́ lọ́run. Bó ṣe wà yẹn, ó lu gángan gan. Ẹ lè pè é, ẹ̀hẹ́n, ó rèé. Yellow nìyẹn. Tẹ bá ti pè é, tẹ bá ti pè mí, ẹ ti pè Yellow nìyẹn. Ẹ̀hẹ́n, Yellow. Àwọn eléyìí ń lu gángan. Ẹ má worry, a máa go live, you enjoy it about this segment music. And this is Esther beside me, ọlọ́jọ́ ìbí ọjọ́ Friday. Àwọn eléyìí wọ́n ṣe birthday ní Friday. Mo lọ́rẹ̀ẹ́ mi kan náà tí mo fẹ́ sáré kí nítorí àkókò wa, ká má bàa fi àkókò ṣòfò. Ẹ Lẹ́kan ló kọ rẹ̀. Lòkó, lòkó larákùnrin.
Ògúndípẹ̀ Lẹ́kan ó ṣe birthday léni gangan ni. Ọ̀rẹ́ mi náà ni. Bó ti yẹ kémi lè ráyè lọ sọ ṣe happy birthday to you kí n lọ fi fèrè ká mọ́lé. Ẹ mọ̀ bá a ṣe máa ń ṣe tá a mú fèrè tá a gbà fèrè mú tá a máa ṣe birthday surprise. Àmọ́ kò sáyè program pọ̀ lẹ́ni. This is the fifth meeting. Meeting ẹlẹ́ẹ̀karùn-ún rè. Meeting ẹlẹ́ẹ̀karùn-ún gbogbo yín mo dẹ̀ ń bá sọ̀rọ̀ and I'm happy I'm here live talking to you. So I want you to call in if you have somebody celebrating today too or this week tá a ṣẹ̀ṣẹ̀ lò tán yìí. You can call in and appreciate God on behalf of that person. It is our privilege to say thank you, Jesus, and to call God and say ìwọ gangan ni ẹlẹ́rù nìyí ọba tó jẹ́ òṣèṣe agbára bá kọ́ o ẹlẹ́rù nìyí òun ló jẹ́ orí bẹ́ẹ̀. Thank you, Jesus, ẹlẹ́rù nìyí ọba àwọn ọba.
Ẹlẹ́rù níyìn o.
Ẹlẹ́rù níyàn.
Ẹ̀rù jẹ̀jẹ̀ la fi yín fún.
La fi fún.
Ọba ẹlẹ́rù níyìn o.
Ẹlẹ́rù níyàn.
Ẹ̀rù jẹ̀jẹ̀ la fi yín fún.
La fi fún. With joy in our heart, we give you praise.
Ọba ẹlẹ́rù níyìn o.
Ẹlẹ́rù níyàn.
Ẹ̀rù jẹ̀jẹ̀ la fi yín fún.
La fi fún.
Àwa dúpẹ́ dúpẹ́ bàbá àgbà.
Yay! Ijó ẹ̀dà Ṣẹ́gun Balógun ló kọrin yẹn jọ.
Àwa dúpẹ́ dúpẹ́ bàbá àgbà.
Ah ah. Àwọn kan tún ní ah ah bọ̀bọ̀ yìí ṣìgò yes daddy yes man. Àwọn kan pè mí yes nítorí pé yes gangan nickname mi.
Ẹlẹ́rù níyìn.
Òun ló kọ company mi fúnra mi.
Àtòbàjà.
Wọ́n wá pè mí ní daddy yes torí n lè má ṣe yes concert lọ́dọọdún.
Bàbá.
Yes concert 2021 òun la fi bí baby wa tí wọ́n fi ń pè yes baby nítorí ọjọ́ náà à ń ṣe concert lọ́wọ́ ni. Ẹ̀ẹ́n níyàwó mi ń rọbí nílé ilé ìwòsàn.
Ẹlẹ́rù níyìn bàbá. Ẹ̀ la fi yín fún.
Ah, ọjọ́ òun lágbára.
Dàmà ní ọ́.
Àwọn ọkùnrin intan fojú rí kìí ṣe kékeré. Wọ́n á máa lóbìnrin ló ń rọbí. Lóòótọ́ obìnrin ń rọbí o. Àmọ́ position tọkọ máa wà lọ́jọ́ yẹn lọ́hùn. Ó kódà tí ò bá ṣọ́ra. Ó lè commit suicide by mistake tó kọ tó lọ kó sẹ́nu ọ̀nà ẹnu mọ́tò. Ọmọ Ọlọ́run ò jẹ́ kí mi kó sẹ́nu ọkọ̀. Ọlọ́run ò jẹ́ kí wọn náà kó sẹ́nu ọkọ̀ ńgbà tíyàwó rẹ̀ máa bímọ. Ìwọ tó o bá rántí ọjọ́ náà tíyàwó ẹ̀ ń bímọ. You can remember that day that your wife was put into bed. You can remember, you can call into and share your experience. Lọ́jọ́ náà yẹn ó lágbára lọ́jọ́ yẹn. Ọlọ́run ṣe é. Torí mo sáré lọ ń kọ ní concert. Bí mo ṣe ń lọ hospital ni mò ń wọ concert.
Àwa dúpẹ́ dúpẹ́ bàbá.
Wọ́n wá wò pé kí ló ń ṣẹlẹ̀ Ṣẹ́gun Balógun? Kí ló ń ṣẹlẹ̀ gọ́gọ́ tó fi pẹ́ dé ìwọ host minister? Concert ẹ̀ o tún wá ń pẹ́ dé. Kí ló ṣẹlẹ̀ ń bolo wa? Mi ì lè sọ fún wọn pé ìyàwó ẹ mọ̀ pé ilẹ̀ Yorùbá wọ́n á ní pé téèyàn bá ń bímọ lọ́wọ́ ẹ má máa sọ fáwọn èèyàn. Ẹ jẹ́ ó bímọ tọ́kẹ́ tó congratulate ẹ̀. Ayé lè èèyàn wà. Bẹ́ẹ̀ èèyàn bá dẹ̀ ní Jésù, ó yẹ kó fọgbọ́n sí i. Ẹ wò pé mi ò jẹ́ gbádùn ẹlẹ́rìí nìyẹn. Ò ń lọ bẹ́ẹ̀ máa gbádùn ẹ. For everything you've done in all our lives, we give you all the praise. Ìwọ gangan lẹlẹ́rù ní ìyọba.
Ẹlẹ́rù níyìn.
Ẹ
Àtòbàjà.
ìjọ ẹ̀dá.
Àlewílé.
Okay na.
Kábí.
Aha.
Ẹlẹ́rù níyìn.
Ọ̀yá náà.
Àtòbàjà.
Ẹ̀yà.
Àlewílé ṣe.
Débi pé àwọn nọ́ọ̀sì wọ́n bẹ̀rẹ̀ sí ń wo live video yẹn.
Kábíyèsí. Ẹlẹ́rù.
Wípé Ṣẹ́gun Balógun máa ń kọrin lọ́wọ́. Ìyàwó ẹ̀ ń rọbí. Yé àlùjọ yẹn dà.
Ẹlẹ́rù níyìn lọ́ba wa.
Yé! Àwọn nọ́ọ̀sì wá ń wò ó.
Pé bàbá.
Wọ́n ní pé àá. Jẹ́ ń béèrè question lọ́wọ́ Esther. Esther tó wà lẹ́gbẹ̀ẹ́ mi jọ gbẹ́nu sọ́gẹ̀dẹ̀ yẹn. Jẹ́ ń béèrè question yìí. Nígbà tó o fẹ́ bímọ, torí mo mọ̀ pé o ti bíbí méjì. Wọ́n là gbọ́dọ̀ kọ́ ọmọ fọlọ́mọ. Àmọ́ bóyá orí 20 lẹ́nu àbí sọ àyẹ̀májà fi ẹja tó yọ̀ sí bíi márùn-ún àbí. Sọ̀rọ̀ sókè sọ̀rọ̀ sókè ní. Ok, ẹ ìgbà tẹ́ fẹ́ bímọ ń gbà yẹn, position situation wo ń daddy wa ẹ sọ fún mi àmọ́ ẹni tó wà tó lè experience tó wà bí mo ń gbọ́.
Position tí daddy wà.
Situation tó wà lọ́jọ́ yẹn, báwo wọ́n ṣe feel pé ìyàwó wọn, wọ́n ní ara daddy ò balẹ̀. Ṣé daddy ń gbọ́ wa? Wọ́n ń gbọ́ wa ńlé.
Ẹ lè máa wò, ẹ lọ wò, bẹ́ẹ̀ ṣe ń wò yẹn, ẹ máa share ẹ, ẹ máa share ẹ, kẹ́ ẹ máa share ẹ so that application yẹn wọ́n á recommend the program kọ́pọ̀lọpọ̀ lè máa wò. Ẹ̀hẹ́n, mo ń gbọ́.
Ara wọn ò balẹ̀.
Wọ́n lára wọn balẹ̀, báwọn ṣe ṣe, ṣé wọ́n sáré bọ́ ṣe wọ́n ń pè wọ́n.
Bọ́n ṣe ń pè ló ń pè pé wọ́n sí ilé.
Ókè, Abídèmí làkọ̀bí àbí?
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀ẹ̀kejì nǹkan ṣe kí la ẹ̀ẹ̀kejì?
Ah, ó ṣojú wọn dáadáa.
Ó ṣojú mi kòrò.
Camp la bí sí.
Redemption camp lẹ́bi sí. Redemption camp lẹ́bi mi ẹ̀ káre.
I'll seek his face my day, my own, all I own.
All round rest nìyẹn. Ṣẹ́gun ọmọ Balógun náà ló kọ́. Okay na. With all my own.
Lord, will you give me
Ọlọ́run á fún wa nísinmi.
All round
All round rest ló pe táìtù ẹ̀.
I'll not struggle, I'll have breakthrough.
I'll
I say all round rest,
Mò ń sọ kinní kan lẹ́ẹ̀kan.
my portion.
I'll not struggle, I'll rest all through.
All right. Àlàáfíà, ìsinmi, oore ọ̀fẹ́, oore ayọ̀.
Àlàáfíà, ìsinmi, oore ọ̀fẹ́, oore ayọ̀.
Àlàáfíà tọ̀run wá. Látọ̀dọ̀ Ọlọ́run.
Okay, a fẹ́ bọ́ sí abala M nìyẹn, ìyẹn tó ń jẹ́ music.
1, 2, 3.
Lónìí is the last Sunday in the month of July. Sunday tó kẹ́yìn oṣù July rèé. Ìwọ yẹn, arákùnrin yẹn, arábìnrin yẹn tó ń wò mí, wò ó, ó yẹ kó o dúpẹ́ dáadáa. Onídùúró rẹ ló dúró tì ọ́. Màá kọ́ yín lónìí kan lénìí. Tá a dẹ̀jọ́ máa kọ́.
Can give you rest. Your confession is your possession. Declaration for manifestation.
Orin tí mo fẹ́ kọ́ ẹ náà ló ń lọ yẹn. Orin yẹn simple gan. Intro yẹn ló ń lọ yẹn. Lábala music lénìí.
He is the King, òun lọ́ba. He is the Lord, òun lolúwa.
Ṣóńjó.
He is the King, Igwe.
Okay. All right.
Let's call him Kábíyèsí.
Yay.
Yeah. He is the King, òun lọ́ba.
Ọba làwọn bá.
He is the Lord,
Olúwa àwọn olúwa. Igwe.
Igwe.
Yay.
Let's call him Kábíyèsí.
Sọ̀rọ̀ sókè. Yay.
Òun lọ́ba.
Okay now.
He is the Lord, òun lolúwa.
Òun lọ́lúwa.
He is the
Igwe.
Igwe. Yes, let's call him Kábíyèsí.
Ṣẹ́gun Balógun náà ló kọ eléyìí.
Lọ́ba o.
Òun lọ́ba ló pè é.
Ẹ ṣé lọ́ba o. Lọ́ba tó ga jù. Ẹ ṣé lọ́ba o. Lọ́ba tó ga. Ẹ ṣé lọ́ba o. Lọ́ba tó ga jù. He is the King.
Ẹnjiníà mi rèé Josh. Ó ń ṣiṣẹ́ tó lágbára. Joshua ló kọ rẹ̀. Èmi rèé má pè ní Josh. Mo pè ní Josh, ọ̀gá mi kan ló pè John mo pè é. Mo dẹ̀ mọ rírì ọ̀gá mi náà Ṣeun. Ṣeun Samuel. Samuel yẹn ó kọ bàbá Ṣẹ́gun ni. Josh súnmọ́ mi jọ̀ọ́. Wàá ṣe kinní yẹn.
Àtayé ẹlẹ́rù níyì Jehovah Jireh.
Okay now.
Balógun ọ̀run tó jogun ayé wa lọ. Ológun ayé kan kò lè yìnbọn sógun ayé wa. Ọba láyé, ọba lọ́run. Ọba lọ́sàn-án gangan, ọba lóru gànjọ́. Ọba àwọn ọba tó ga jùlọ. Yesterday, today, tomorrow, you are the king. Yesterday, today, tomorrow, you are the king. Ta lọ́ba
Nǹkan méjì la fi máa fún yín lẹ́bùn lénìí. Àkọ́kọ́ rèé, ẹ rántí pé mo kọ́ wa ní the art of public speaking. Kí làwọn nǹkan mẹ́ta yẹn tí mo ní pé ẹ kàn dárúkọ mẹ́tẹ̀ẹ̀ta? Tẹ bá lè dárúkọ mẹ́tẹ̀ẹ̀ta, ẹ ti jẹ̀bùn nìyẹn. Ìkọ́ ẹlẹ́ẹ̀kejì rèé, màá kọ́ yín ní tonic sol-fa orin yìí. He is the king, òun lọ́ba. He is the Lord, òun lolúwa. Ẹni tó bá lè pè lọ wọlé tó dẹ̀ máa kọ orin yẹn tàbí kó kọ tonic sol-fa ẹ̀, ẹni yẹn náà tún máa jẹ̀bùn. Courtesy of the Premier Cornerstone Academy and SMI Beauty. Jẹ́ n sáré kọ́ ẹ níyẹn. Ẹ lè pè wọlé, the number is 08108802656. Abala tẹ́ fi máa jẹ̀bùn ládé yẹn láàárín ìṣẹ́jú 3, kẹ́ ẹ tètè pè wọlé. Jẹ́ n sáré kọ́ ẹ níyẹn kó tó pẹ́ jù. Ó ní sọ̀dodo mi làdódodo. Sáré kọ́ lẹ̀ o kò lè mọ́. Sọ̀dodo mi dòrèrè mi re, sọ̀dodo sọ́ mi redo la mi fa mi re dododo ti do. Máa tún pè lẹ́ẹ̀mejì sí. Sọ̀dodo mi, o ti kọ́lẹ̀. Tó o bá ti pè wọlé tó o dẹ̀ gbá, wàá jẹ̀bùn ẹ, courtesy of SMI Beauty. Sọ̀dodo mi làdódodo, sọ̀dodo mi dòrèrè mi re, sọ̀dodo sọ́ mi redo la mi fa mi re dododo ti do. Tó bá lè gbìyànjú ẹ̀ tó ẹ̀ pọ̀ rẹ lè ṣe jù, ó jẹ̀bùn. Tó bá tiẹ̀ gbà tán dáadáa, at least pé o tiẹ̀ gbọ́ tó dẹ̀. If you can get it, you get your gift. Sọ̀dodo mi làdódodo, sọ̀dodo mi dòrèrè mi re, sọ̀dodo sọ́ mi redo la mi fa mi re dododo ti do. For the last time, sọ̀dodo mi làdódodo, sọ̀dodo mi dòrèrè mi re, sọ̀dodo sọ́ mi redo la mi fa mi re dododo ti do. Now, the song is He is the King, òun lọ́ba. He is the Lord, òun lolúwa. He is the King, Igwe. Let's call him Kábíyèsí. Tó bá lè kàn yẹn náà tàbí tó dẹ̀ lè kọ tonic sol-fa yẹn, very good. Then you get your gift. The number is 08108802656. 08108802656. And remember the three requisites, the three requirements if you want to be a very good public speaker. I mentioned those three. If you can remind me those three, then you get your gift. And if you can also sing the tonic sol-fa, you get your gift too. Yes, I am so serious about that. So call in now and let's pick your call before we move to the next. Yeah.
I have a good news, it's the Premier Cornerstone.
Oh, yes, okay.
This school is known for all-round excellence.
Yes,
no malpractice, no failure at all. Top-notch facilities and morals at TPCA.
We are the best. TPCA. We are the best.
The best.
Oh, oh.
The best.
TPCA. We are the best. TPCA. We
Cornerstone Academy is at number 52, Lane 12, Dalute, Arapaja Road, Odono Ilewe, via New Garage Challenge, Ibadan, 080-6530-7832. TPCA, Molding Future Leaders.
We are 1, 2, yo, SMI Beauty Place. Number one, we are only beauty rules.
Oh, yes.
Opposite Gas Star Filling Station, Lagos Expressway, Lawa, New Garage, Ibadan, SMI. Oh, yes. We get boutique, unisex salon, unisex accessory, manicure, pedicure, makeup, and gele gayata, eyelashes extension. We get human hair and wigs, pink lips kits, and general training. Your satisfaction is our pride.
For our boutique.
Your satisfaction is our pride. For our boutique. Your satisfaction is our pride. Your satisfaction is
All right, my country people, follow us on Instagram at SMI_beauty_place, 0814 017 3445.
SM High Limited. 1, 2, yo.
Go into our live. All right, you can follow SMI Beauty on Instagram at SMI_beauty_place. Follow wọn, ẹ̀hẹ́n, kó o dẹ̀ pé nọ́mbà yẹn náà. Ẹ̀hẹ́n. All right, mo fẹ́ yẹ kó o sáré ṣe kinní kan kó tó di wípé mo ká tó wọ live yẹn. Ẹ jẹ́ kí èèyàn kan àbí méjì kan pè wọlé. Just let's hear your mind about the lesson we had today. If you have any question or you have the song I also taught you, I said, so do do mi la do do do, and you win your prize quickly. Yes. Hello, who is online?
Hello, Nifemi.
All right, Nifemi, calling from where?
From Ring Road.
From Ring Road. Okay, very good. So, what's the question you want to answer?
The first question.
The first question of education, right? Just what are your answers?
The three answers are: observe your enunciation, observe your intonation, and observe the concept of right pronunciation.
The first one is?
Observe your enunciation.
Enunciation. Second one?
Observe your intonation.
Intonation. And the third one?
Observe the concept of right pronunciation.
I don't get the third one. What's the third one?
Observe the concept of right pronunciation.
Pronunciation. Very good. Now, one question more. Explain enunciation.
Enunciation is the act of speaking in with your mouth open for people to hear what you're saying.
Very good. You got it, and I'm going to send your gifts to you. Okay. Do you want it as recharge card or as cash?
Sir? Sir?
Do you want it as recharge card or as cash?
Anyone, sir.
Okay. So you call me after this show. Call my number 08066427070, courtesy of our sponsor.
Okay, sir.
Thank you very much, and God bless you. You won yourself 1,000. Yeah, no.
Sweet manicure, pedicure, makeup, and gele gayata, eyelashes extension.
Okay.
We get human hair and wigs, pink lips kits, and general training. Your satisfaction is our pride.
For our boutique.
Your satisfaction is our pride. For our boutique. Your satisfaction.
08066427070 after the show, and I will add you to the EMP fan page. Don't worry, we'll celebrate. Baba Pọ́dún kan lórí ètò yìí. Á jẹ, á mu, á wọ̀sán. Ẹ̀hẹ́n. Ẹ wo, kí n tó bọ́ sápá bí mo ṣe ń bọ̀ lẹ́ẹ̀kan, mo wá rí i pé mọ́tò mọ̀ dáa, mọ́tò dáa kéèyàn ní mọ́tò gan-an. Ah, bóyá ìwọ wà níbẹ̀ yẹn, o ní mọ́tò kan tó lò mọ́. Má èyí ṣe èyí tí ò dáa o, èyí tó ń ṣiṣẹ́ dáadáa tó wà ní good condition. Tẹ́lẹ̀ nìkan sọ pé mọ́tò tó ń páàkì sílẹ̀. Ó wá wò pé ta ló fẹ́ fún Ṣẹ́gun Balógun fẹ́ jàre kó o fún èmi màá gbà. Ẹ wọ́n ní pé tá a bá dájọ́ fọ́lẹ̀, à á pa á láró ni. Má wọ̀rí, má pa á láró. Àwa máa repo, à á repo sí. Bóyá ẹ̀rù ń bẹ̀ pé ẹ bọ̀bọ́ yìí ò mọ bó ṣe máa ṣe, báwo ló ṣe máa repo sí. À á repo, Ọlọ́run ló jẹ́ orí bẹ́ẹ̀, agbára wa náà kan. Bó tiẹ̀ jẹ́ bọ́ọ̀sì ni táfi mọ́ kó gbogbo kúrú ẹ tí gbogbo ẹ̀ máa ta lẹ́nu. Ṣẹ́gun Balógun ló kọ̀ mí, ó lè pè mí lẹ́yìn ètò. Ó dàbí àwàdà, ó dàbí eré, ṣùgbọ́n nínú àwàdà Òótọ́ ọ̀rọ̀ àmọ́ àbẹ́ńbẹ́ àtọ́rọ̀ o, ṣùgbọ́n ẹni tó bá ṣe é fún Ọlọ́run, èèyàn kan ló ṣe é fún. 0066427070 for those who are planning to call after the show. After the show ní mi ní gbé call sí tọ́ra wà lórí ètò. Okay, people watching us live, make sure you share, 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 share it. Ìwọ tó share lẹ jẹ́ ìwọ àwọn tó ti share ṣẹ́ni ẹni tó bá ti share bíi 20 times, ó kàn share 20 times, wàá kọ́kọ́ jẹ́ ẹ̀bùn náà. 20 times sharing, you get your gift quickly. Ẹ bá ń wò ṣáwọn kan ti share ìyìn rí dáadáa. Alright, okay, alright, share it 20 times and you get your gift quickly, courtesy of one of our sponsors. And I go with this.
I have a good news, it's the Premier Cornerstone.
Oh, yes. Okay.
This school is known for all excellence, no malpractice, no failure at all.
Yes,
Top-notch facilities and morals at TPCA.
We are the best. TPCA. We are the best. Oh oh.
The best.
TPCA. We are the best. TPCA. We are the best. Oh oh. TPCA.
The Premier Cornerstone Academy is at number 52, Lane 12, Dalute, Arapaja Road, Odono, Ilewe, via New Garage Challenge, Ibadan, 080-6530-7832. TPCA, Molding Future Leaders.
We are the best. Oh oh. TPCA.
Okay now, okay now, okay now, okay now, okay now. Alright, ẹ jẹ́ ká sáré wọ live lọ, ká yin ọba àwọn ọba lókè. Alright, yé, mo fẹ́ kó nawọ́ ẹ̀ sókè, kó yin ọba àwọn ọba. Ẹ̀yin ọba ògo, òun ní Ọlọ́run. Ẹ̀yin ọba ògo, òun ní Ọlọ́run. Yìí fúnṣẹ́ ìyanu rẹ̀ tí ó ti fi hàn. Ó wá pẹ́ láwọn èrò mímọ́ lọ́nà. Ó sì jẹ́ ìmọ́lẹ̀ wọn lọ́sàn-án lóru. Ẹ̀yin áńgẹ́lì, ẹ̀yin áńgẹ́lì mímọ́ lùdùrà. Kí gbogbo yín júbà ẹ wo ojú rẹ̀. Yé, kí gbogbo jọba rẹ̀ ayé sì ń lọ. Iṣẹ́ rẹ̀ o, iṣẹ́ rẹ̀ yóò máa yìn. Ah, iṣẹ́ rẹ̀ yóò máa yìn. Yé, fi ìbùkún fún Olúwa ọ̀run. Ah, ẹ ṣé, ẹ ṣé o, ìwọ làṣírí wa o. Hey, ẹ ṣé o. Somebody say ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé o. Ìwọ làṣírí wa o. Ẹ ṣé bàbá, ẹ ṣé o. Wọ́n wá ṣe báyìí, ìwọ làṣírí mi o. Àṣírí mi, ìwọ làṣírí mi o. Àṣírí mi, yé Ọlọ́run, ìwọ làṣírí mi o. Àṣírí mi, àṣírí mi, ìwọ làṣírí mi o. Àṣírí mi, ah, ìwọ làṣírí mi o. Ah, Ọlọ́run, àṣírí mi, ìwọ làṣírí mi o. Ah, àṣírí. Ó yá, sọ̀rọ̀ sókè, pariwo, ìwọ làṣírí mi o. Ọlọ́run tó pa ọmọ tí ó dá ọ sí. January rèé, February nìyẹn, July ládé yìí, ó pa ọmọ dòpin. Ah, ọ̀pọ̀ ló kú ní January, February, March, April, May àti June o. Ọlọ́run ò pa ọ́, kò bá pa mí o. July la wà yìí, ó pa mí mọ́. Àwọn tó lọ́pọlọ jù mí lọ, Wọ́n ń bẹ lábúlé tí wọ́n fọpọlọ wọn tógi. Wọ́n fọpọlọ wọn dégi o. Ọlọ́run ló pa ọmọ ló pa mí mọ́. Hey, kò má jẹ́ kí n ya wèrè o. Kò má jẹ́ kó ya wèrè o. Return all glory to him and say thank you. Say thank you, Jesus. Ìwọ làṣírí mi sẹ́ o. Ìwọ
làṣírí mi o.
Àṣírí mi o.
Àṣírí mi.
Hey,
Ìwọ làṣírí mi o.
Àṣírí mi.
Àṣírí mi.
Ìwọ ni o.
Ìwọ làṣírí mi o.
Àṣírí mi o.
Àṣírí mi. Ìwọ làṣírí mi o. Àṣírí mi.
Are you ready to praise God for the next 3 minutes, 4 minutes, 5 minutes and worship Him? Oh yeah now. Oh yeah, your body. Eh? Somebody carry your body. Now where it's okay. Oh yeah, now where it's okay. Now where it's okay. Yeah. Oh yeah, sọ pé come and join me sing hallelujah. Yeah. Jehovah Jireh has done me well. Oh yeah, sọ̀rọ̀ sókè. Come and join me sing hallelujah. Hallelujah.
Jehovah Jireh has done me well.
A ní come and join me sọ bẹ́ẹ̀. Come and join me sing hallelujah. Ẹ wá darapọ̀ mọ́ mi mo yìn bàbá Jehovah Jireh. It is that month of the year. Hey, Lord, the last month, the last day of the month. Hey, èní ní 30 July, mo yin bàbá mi lógo. Ah, Elédùmarè ó ti ṣe ìyanu fún mi. Ah, come and join me sing hallelujah. Oh, the ancient of days has done. Oya, come and join me sọ bẹ́ẹ̀, come and join me sing hallelujah. Hallelujah, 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 hallelujah. Lelelelelele,
Sing hallelujah. Jehovah Jireh has done me well.
Gẹ́gẹ́ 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 gẹ́gẹ́. Ah, gbórí mi sókè, kí n gàgà yé lọ. Gẹ́gẹ́gẹ́ tí gbórí mi sókè, gẹ́gẹ́gẹ́ kí n gàgà yé lọ. Ó yá sọ pé gẹ́gẹ́ tí gẹ́gẹ́gẹ́ tí gẹ́gẹ́gẹ́ tí gẹ́gẹ́gẹ́ tí gẹ́gẹ́. Ah, sọ pé múre bọ̀, bá mi má yọ̀ bọ̀. Ah, múre bọ̀, bá mi má yọ̀ bọ̀. Ó yẹ pariwo sọ pé ọ̀nà pẹ́ mi, ọmọ pẹ́ mi bọ̀ ni mo ṣe ń dúpẹ́ lọ́wọ́ rẹ o. Ọ̀nà pẹ́ mi, ọ̀nà pẹ́ mi bọ̀ o. Ee, ee, ni mo ṣe ń dúpẹ́ lọ́wọ́ rẹ o. Ah, sọ pé ọ̀nà pẹ́ mi, ọ̀nà pẹ́ mi bọ̀ ni mo ṣe ń dúpẹ́ lọ́wọ́ rẹ o. Ọ̀nà pẹ́ mi, ọ̀nà pẹ́ mi bọ̀ mo ṣe ń dúpẹ́ lọ́wọ́ rẹ o. Ọ̀rọ̀ bànújẹ́ kò sí lọ́rọ̀ mi, lọ́rọ̀ mi. Aláyọ̀ ni mi o. Ó yá sọ pé aláyọ̀, aláyọ̀ ni mi o. Ìwọ aláyọ̀ dà, aláyọ̀ ni mi o. Yẹ́lẹ̀lẹ̀, ọ̀rọ̀ bànújẹ́ kò sí lọ́rọ̀ mi. Aláyọ̀. Finally say, only you can do. Ah, what no man can do, Jehovah. Only you can do. What no man can do. Yeah, only you can do. Oh. What no man can do, Jehovah. Only you can do. What no man can do, Jehovah.
TPCA, we are the best. TPCA, we are the best. Oh oh, TPCA.
The Premier Cornerstone Academy is at number 52, Lane 12, Dalute, Arapaja Road, Odo-Ona Elewe, via New Garage Challenge, Ibadan, 08065307832.
TPCA,
Molding Future Leaders.
We are the best. Oh oh, TPCA.
Sinto on the mix.
EMP Education.
Ó dàbọ̀ nìyẹn. Ó tún dọ̀sẹ̀ tó ń bọ̀ kẹ́ ẹ pàdé wa ní aago 5 sáago 6. Lead City lára 89.1 níbi tá a ti ń ro dẹ́ndẹ́ tá à ń kọ̀ dùndùn. Tá a ti ń sọ̀rọ̀ tọ́rọ̀ dẹ̀ ń jáde. Agbára wa kọ́, Ọlọ́run lójú rí. Hallelujah to the Most High Father. Thank you very much. See you Stay safe.
EMP originality Music EMP Presenting EMP Segun Balogun E Education M for Music P Presenting with Segun Balogun EMP. E Education, bringing the classroom
I love.